Wọ́n ti mú Oríyọmí o, físà ìlú òyìnbó ló fi lu àwọn èèyàn ní jìbìtì lóńdó. Kóòtù májísrèètì tó fìkàlẹ̀ sílùú Oǹdó nípínlẹ̀ Oǹdó ti ní kí ọkùnrin ẹni ọdún 35 kan, Oríyọmí Àkànbí, ṣe lọ́ọ́ máa gbatẹ́gùn nínú ọgbà ẹ̀wọ̀n Ṣégede tó wà nílùú Oǹdó lórí ẹ̀sùn jìbìtì lílù tí wọ́n fi kàn án. Oríyọmí ni wọ́n fẹ̀sùn kàn pé ó lu iléeṣẹ́ tó ń bá wọn ṣètò ìrìn àjò kan, Winner Debbie Travelling and Tour, àti obìnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Winner Deborah ní jìbìtì owó tó dín díẹ̀ ní mílíọ̀nù 42 náírà. Ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ló wáyé lóńdó láàrin ọjọ́ 5 oṣù kejì ọdún sí ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 2023. Ẹ̀sùn méjì tí wọ́n kà sí olùjẹ́jọ́ ọ̀hún lẹ́sẹ̀ lásìkò tó ń farahàn nílé ẹjọ́ ni olè jíjà àti fífi ọ̀nà èrú gba owó ńlá lọ́wọ́ iléeṣẹ́ Winner Debbie àti abilékọ Deborah lórí ẹ̀tàn pé òun fẹ́ bá wọn gba físà ilẹ̀ òkèèrè. Àwọn ẹ̀sùn méjèèjì yìí ní agbèfọ́ba Bernard Ọlágbàyí ní ó tako àwọn abala òfin ti ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Lẹ́yìn tí olùjẹ́jọ́ ti ní òun kò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn òun yìí ní agbèfọ́ba bẹ̀bẹ̀ fún sísún ìgbẹ́jọ́ síwájú kó lè ní àǹfààní àti tètè lọ múra sílẹ̀ fún ìgbẹ́jọ́ nígbàkúgbà tílé-ẹjọ́ bá sún ìjókòó míì sí. Agbẹjọ́rò olùjẹ́jọ́, amòfin AU Ajayi, nínú ẹ̀bẹ̀ tirẹ̀ béèrè fún gbígba béèlì rẹ̀. Ó ní ẹ̀sùn tí wọ́n fi kan oníbàárà òun jẹ́ èyí tí òfin fààyè gba béèlì fún un. Onídàájọ́ AA Ọmọfọláhàn kọ̀ jálẹ̀ láti fún afurasí oníjìbìtì náà ní béèlì gẹ́gẹ́ bí agbẹjọ́rò rẹ̀ ti béèrè fún. Ọgbà ẹ̀wọ̀n Ṣégede ni adájọ́ ní kí wọ́n máa mú un lọ níbi tí yóò ti máa ṣe fàájì títí di ọjọ́ 16 oṣù kẹrin ọdún 2024 yìí tí ìgbẹ́jọ́ yóò tún máa tẹ̀síwájú. Olùṣeyẹ Iyadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.